Kí ló wáá dé tí ó wà wá sọ ẹran tí ó sọ dẹ̀mọ́, tí ó sọ ẹran tí ó sọ daya rẹ̀ nù ilé?
Àjàní níwọ.
Sọ ma pé mo ti ń kìlọ̀ fún ọ lórí ewúrẹ́ yìí, mo mọ ewúrẹ́ lọ ojú lóko, sọ ma pé mi lọ sọ lóko ni.
Ṣùgbọ́n ẹ̀ rí pé fátó dá yìí bíi fátá dá tí ò lè tútù.
Ọmọ kú tó pa bàbá rẹ ni. Tó o bá dédé kó béèrè lọ́wọ́ ìyá ẹ pé kú wo ló pa bàbá ẹ.
Nílùú Jàkúta ẹ pàtó ayé yóò kú mọ́.
Súwọ́ náà wò bó ṣe ń gbẹran kákàkiri tó ń mẹ́ran kiri, àwọn kan ní ìpèlè àwòrán lára òde ó pè.
Wọ́n ń bọ̀ látọ̀dọ̀ ọkùnrin, ó wá mú mi ronú lọ, mọ́ wá rántí bọ̀ pé ewúrẹ́ dìgbòlùjà ni ó ṣe.
Ẹ ti pa kàlàmọ̀gbọ́ ayé ní ọ̀kalẹ̀, gbogbo yín pátá lẹ́kọ̀ọ́ ní olókòtò, ẹ̀yin náà lẹ́kọ̀ọ́ mọ́.